Yìí sórí. Ẹni tí ò bá lè ha sórí kó sì máa gbọ́ lálẹ́ kó tó sùn. Allahu Akbar. Ọlọ́run wá sọ pé tabaraka alladhi biyadihil mulk.
تبارك
Ala kulli shay'in qadirun wa huwa ala kulli shay'in qadir. Gbogbo àwọn bẹ́ẹ̀ kájọ mọ́ wí.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. تبارك الذي بيده الملك.
Gbogbo nǹkan pátápátá, gbogbo ọlá, gbogbo dúkìá, gbogbo bíbẹ bíbẹ, àlèmúlùkù, gbogbo tí yàn á máa ní àtẹ̀ntó ní nǹkan, òun ló ní gbogbo ẹ̀. Ó wá níbi ìyá kì í rí ibi ọwọ́ òun ló wà. Ẹ mọ̀ wọ́n lọ́wọ́. There is a difference between kó sọ pé fi yadihi àbá àlá àbí àlá yadihi, but bí yadihi lọ́lọ́run lò.
الله الله أكبر.
Ní òfin ní jẹ́ pé báwo ti kó nǹkan dání báyìí. Àbá àti máa ń wa nǹkan máyà tó tèmi nì, my property, my property. Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Bíyàdì yìí ni nǹkan yẹn ń jẹ́ nǹkan látara fọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
الله.
Tabaraka alladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir.
تبارك الذي بيده الملك.
Biyadihil mulku, gbogbo ọlọ́wọ́ Ọlọ́run ló wà láti sọ̀rọ̀ àwọn pé kúlì Allahumma malikal mulki tu'til mulka man tasha.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Ọlọ́run ní wọ Muhammad.
صلى الله عليه وسلم.
Kulli ummatik, sọ fún àlùmọ̀ rẹ̀, Allahumma. Ẹ sọ bẹ́ẹ̀.
اللهم.
Ìtumọ̀ ní ya Allah. Ìwọ ọlọ́wọ́ ọba yìí, máàlíkàlì múlìkì, ìwọ ló ní gbogbo nǹkan lọ́dọ̀. Ọwọ́ rẹ ní gbogbo, ìwọ ló ní sovereignty, ìwọ ló ní dominion, ìwọ ló ní gbogbo property, ìwọ ló ní control, ìwọ ló ní authority. Kulli Allahumma.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Wa tanzi'ul mulka
وتنزع الملك ممن تشاء.
Wa tudhillu man tasha'u.
وتعز من تشاء وتذل من تشاء.
Biyadikal khayru.
بيدك الخير إنك على كل شيء قدير.
Kulli Allahumma malikal mulk, ìwọ ló ní gbogbo ọlá lọ́dọ̀.
نعم.
Tu'til mulka man tasha. Ẹ tó bá wù ẹ lọ máa ń fún lọ́lá ní. Ó jẹ́ kọ́lá yẹn kó wà controversial.
نعم.
Ẹlòmíì gbọ́n, ó gbọ́n nínú, ó gbọ́n lóde.
لا إله إلا الله.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ kò dówó. Ẹlòmíì ó gọ̀, ó lè fẹnu họra adarí sí kòtò rẹ̀.
الله.
Wọ́n wà ní owó magọ̀. Ọlọ́wọ́n bá ní máa ń ṣe bẹ́ẹ̀.
نعم.
Gbogbo bí màṣí hàkìhì pẹ̀lú fífẹ́ tó bá wù ní, tí ò bá wù ú. Kámi kọ̀wé yí kọ̀wé yí kí takallubihi muhazzabi ra'ayi anhu rizqa munharif kàmí dọ̀rí dọ̀rí fi takallubihi ka'annahu min khaliji yaqtarifu. Hadha dalilu ala anna al-ilaha lahu fi khalqi sirru khafiyyun laysa yankashifu. Kàmí kọ̀wé yí kọ̀wé yí, mélòó mélòó alágbára tó lágbára.
في تكلفه.
Tẹ́ bá wo ibi tó parí tó parí ìjágbára rẹ̀ sí fún azẹ́bí ráhàyè, orí ẹ̀ tó pé first class lóní. Ánìwò oríṣi mọ́ni hárì ṣùgbọ́n láwọn ní kò ní rí jẹ, kò ní rí mu.
Kàmí dọ̀ yìí fi dọ̀ yìí fi gẹ́gẹ́ ọ̀lẹ́ arìnrìn tún ní káànáhu mílíkà yìí jílẹ̀ bá àríyá kíta rí fún. Yóò dàgẹ́ bẹ́ pé Ọlọ́run gbẹ́kàn ó gbẹ́ odò owó sẹ́kùnlé ẹ̀ yóò kàn máa bu owó bó ṣe wù. Áza dalilu ala anna al-ilaha lahu fil khalqi sirrun khafiyyun laysa yankashifu. Àìdí kìlá.
هذا دليل
قوي.
قوي
قوي
في تكلمه معذب.
Kàmí kọ̀wé yí kọ̀wé yí fi takallubihi. Ká mu'azzabi ra'ayi kàmí kọ̀wé yí kọ̀wé yí fi takallubihi mu'azzabi ra'ayi anhu rizqu munharifu kàmí dọ̀yìí dọ̀yìí fi takallubihi ka'annahu min khalijil bahri yaqtarifu. Hadha dalilu ala anna al-ilaha lahu fil khalqi sirrun khafiyyun laysa yankashifu. Ẹwì ẹgbẹ́ bàbá.
قوي في تكلمه
Àbábá ń wí.
ضعيف ضعيف في تكلمه كأنه رزق عنه رزق منعرف يقترف.
Ìkẹ́ni jẹ́ màṣíhà Ọlọ́run tó bá yẹ ká wà ní òwúwa ká fẹ́ kó bí ká bọ́ sí ká tẹ̀lé lọ straight. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba yóò fẹ́ kó lọ báyìí, kó wá báyìí, kó lọ báyìí, kó wá báyìí, kó wá báyìí, kó lọ báyìí, kó tó débi tó ń lọ. Kò sí èyí tó lè ṣe àfihàn lọ́wọ́. Káfí kọ̀wé yìí kọ̀wé yìí ní dàgbà lóbi yìí. Asábìrà ìhàlì òun òun ní ariwo. Azẹ́jẹ̀ nínú ala anna ilaha lahu. Ẹ wàá rí afọ́fun gbé mu òun òní kankan kò tiẹ̀ má ṣe Ọlọ́run sì darí àti ìkísọ́dọ̀ rẹ̀. Azẹ́jẹ̀ nínú ala anna ilaha lahu. Ìyẹn ló fi mọ̀ bọ́lú wọn bá ó ní kinní kan lára àwọn ẹ̀dá fil khalqi sirrun khafiyyun laysa yankashif. Àwọn olóyìnbó tó túmọ̀ jù ní principle of Archimedes, Archimedean principle, the principle of floating. Azadalilu ala.
هذا دليل على أن الإله له في الخلق سر خفي ليس ينكشف.
Principle of Archimedes, òun ni wọ́n bu omi sínú báàfù, wọ́n wá gbé kìíní kan lé lórí, kò ní jẹ́ kó tẹ̀lé tí fi ń float ní tí ń jẹ́ kí nǹkan float lọ́lọ́ fi yanjú ọ̀dà. Tẹ́lẹ̀ kó float yóò wá ju nǹkan mí síbẹ̀, wọ́n sì bọ́ sínú báyìí, òun ò ní dáa ní kò ní lókè, kò ní sàlẹ̀, òní ìsàlẹ̀ ní lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́lá ṣe ń fi bó ṣe ń dára lára ń kálukú wà nìyẹn, principle of Archimedes. Azadalilu ala anna ilaha lahu fil khalqi sirrun khafiyyun laysa yankashifu.
في الخلق سر خفي ليس ينكشف.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
قل اللهم مالك الملك.
Kẹ́kiri nǹkan tí ń jẹ́ wọ́n mú tí ń jẹ́ àlùmúlùkù ẹsẹ̀ bẹ́ẹ̀.
الملك.
Dominion Ọlọ́run ọba ni sovereignty ẹni tó kárí ni àwọn apin sí méjì. Ọ̀kan ní múlùkù, ọ̀kan ní mọ́làkúùtù. Am I communicating? Ọ̀kan ní múlùkù, ọ̀kan ní mọ́làkúùtù. Múlùkù, mọ́làkúùtù. Múlùkù fi zahir wal malakutu fil batin. Múlùkù òun ni nǹkan tó wà tangible. Ilé, ilẹ̀, mọ́tò, owó mímú dání, ọmọ bíbí, gbogbo yẹn múlùkù ni.
Ìjọba, agbára, iyì, oyè, gbogbo tá a máa ń rí, aṣọ níní ní bàtà ní gbogbo ọlá tó ṣe é fojú rí ní múlùkù, èyí tí ò ṣe é fojú rí ní málàkútù. Kí ni ọba málàkútù? Àwọn ní àlàáfíà. Kúlìláhùnmá máàlíkà mulki tu'til mulka man tasha. Ẹni tó bá wọlé òní máa ń fún. Wa tanzi'ul mulka mimman tasha. Wa tanzi'ul mulka mimman tasha.
وتنزع الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء.
Tanzi'ul mulka mimman tasha. Ẹni tó bá wọlé òun yóò sì gba ọlá lọ́wọ́ ẹ̀. Ọlọ́mọ gbọ́wọ́ lára wa.
آمين.
Tó bá ní ọlọ́mọ gbọ́ lọ́wọ́ rẹ̀ ní òun ò lọ́lá kankan. Ọlá múlíkù ní ròhùn tó bá lu ọlá tí mọ́làkútù yóò ṣàmílẹ̀ 25. Tó bá gba mọ́làkútù, tó bá gba ọlá tó jẹ́ inú ọlá mọ́làkútù, wọ́n wà ló fẹ́ gbé ọwọ́ kò rọwọ́ gbé mọ́. Wọ́n ló pàdúdé kò lójú yẹn lànà. Wọ́n ló lajú kò rí kò rí kò rí kò rí padé mọ́. Gbogbo owó ní wà náà lé lórí, Ọlọ́run ti withdraw ẹ̀, ó ti delete ẹ̀. Tó bá delete ẹ̀, mo fẹ́ lo computer language yẹn o. Tó bá delete ẹ̀, tó bá bẹ̀ sí ní treat ẹ̀, tó bá padà síbẹ̀, ó mì pé ọlọ́ recycle bin wọ́n wá. Qul Allahumma malikal mulki.
قل اللهم مالك الملك.
Tu'til mulka man tasha. Tu'til mulka man. Kódà èyí tó bá fi pé tó máa lọ sí tó yẹ pé bàtọ́ náà delete ẹ̀, tó wá fi sí recycle bin, tó tún wá ní empty the recycle bin, ó sì wá nu hard drive. Tó bá wọlúwa mi á tún dá padà, ẹnìkan ò lè bí.
تؤتي الملك من
الملك
Malakutu qabdatuhu wa ma
تنفذ مشيئته به لم يرد.
Al-mulku wal malakutu qabdatuhu. Àtọ́lá èyí tó hàn àti èyí tí ó hàn, Ọlọ́run ní mo fi sọwọ́ lọ́wọ́ mi níbẹ̀. Mo sì fi ẹ̀mí nìkan mo ní.
مشيئته به لم يرد.
Ọlọ́run ó rà sálẹ̀, ó túlẹ̀ fún wa báyìí. Ló fi jẹ́ pé tí mo fẹ́ sọ ní sọ, ní tí ń sọ lẹ́yìn náà ń gbọ́. Ẹlòmíì fẹ́ sọ nǹkan ọ̀tọ̀ ní tó fẹ́ sọ ọ̀tọ̀ ní jáde lẹ́nu ẹ̀.
لا إله إلا الله.
Tó bá sísì nǹkan. Máàlíkà lè mọ́lìkì tó ti lè mọ́lìkà máa ń tàṣà.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Qul Allahumma malikal mulk. Ọba tẹ́rí yẹn, ó ní tanzi'ul mulka mimman tasha. Ẹ mọ̀ pé mu'izzun mudhillun man yasha'u biqahrihi sami'un basirun kullu shay'in bima. Mu'izzun òun ni uplifter. Mudhillun òun ni habisa.
من يشاء بقهره.
A máa ń gbé tó bá wù, a máa gbé ga. A máa rẹ tó bá wù, a máa rẹ ńlẹ̀. Man yasha'u biqahrihi. Pẹ̀lú agbára rẹ̀ tí nǹkan ò lè takò.
لا إله إلا الله.
Pẹ̀lú ìkàyà rẹ̀ tí nǹkan ò lè kù. Man yasha'u biqahrihi. Sami'un basirun kullu shay'in
بمرآه. معز مذل من يشاء بقهره. سميع بصير كل شيء بمرآه.
Tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in. Àwọn àfáà ní kí ló tọ́lọ́ fi tàbáràkà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí? Tọ́lọ́ máa fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú àwọn pẹ̀lú ọ̀rọ̀ ńlá ló fẹ́ sọ nígbà míì, amọ̀lẹ̀ subahana. Subahana alladhi asra bi abdihi laylan minal masjidil harami
إلى المسجد الأقصى.
Ọlọ́run ṣe iṣẹ́ kan, iṣẹ́ yẹn, ó mọ̀ pé nìkan ò ní ṣe irú àwọn.
Allahu Akbar.
Kò sẹ́ tó lè ṣe kí yàn gbé yàn rìn láàrin Mọ́kà sí Jerusalem lọ sọ́mọ kí ni kejì, kẹta, kẹrin, karùn-ún, kẹfà, keje, níbi àlàárà ṣe ọlọ́pọ̀ fún wa padà tí yóò tó wákàtí kan. Ọlọ́run ní èmi mo ṣe. Ọ̀tọ́ wa fẹ́ bẹ̀rẹ̀ tó fẹ́ ròyìn fún wọn ní subhana, mo ti mọ́ jù, mo ti tóbi jù, mo ti ga jù. A máa lo subhana. Tọ́lọ̀ bá fẹ́ sọ nǹkan tó tóbi, ẹ̀rọ bàbá fẹ́ sọ̀rọ̀ kan. Fata'ala Allahu al-malikul haqqu fala ta'jal bil Qur'ani qabla an yuqda ilayka wahyuhu wa qul rabbi zidni ilma. Ta'ala àwọn ta'ala ọba àlékè ọlá ní mí, èmi mo sọ Qur'ani kalẹ̀. Kí ló tó bá lo tàbáraka mi lé? Nítorí pé ọ̀rọ̀ múlíkù ló fẹ́ sọ ni. Nǹkan tí ń jẹ́ múlíkù ni pé ọlá ni pé ó dàbí mark táwọn fi dẹ́nìkan mọ̀ yàtọ̀ sẹ́nìkan pé Ọlọ́run ṣàánú ẹ̀, Ọlọ́run yẹ̀yẹ́ ilé, Ọlọ́run gbélé yìí ga, Ọlọ́run rẹ léyìí lẹ̀, Ọlọ́run pọ́n léyìí lé, Ọlọ́run yẹ̀yẹ́ ilé. Nǹkan tí ń jẹ́ múlíkù yẹn ló fi lo tàbáraka. Àlùbáríkà ní máa ń separate gbogbo ẹ̀. Tabaraka alladhi.
تبارك الذي بيده الملك
Wa huwa ala
وهو على كل شيء قدير. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Bàtú kọ́ fẹ́ lọ ọ̀rọ̀ tàbáraka tó fẹ́ lọ ọ̀rọ̀ bàrákà, ọ̀rọ̀ àlùbáríkà. Inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubarakan wa hudan lil alamin.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
Ó ní ilé tó kọ́kọ́ gbé kalẹ̀ nílé ìjọsìn. Inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubarakan. Suratu Ali Imran verse chapter 3 verse 96.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
Ilé tí mo kọ́ gbé kalẹ̀ lalladhi bi Bakkata mubarakan, òun ilé tí bẹ Maka, Maka mubarakan, ilé alálùbáríkà. Lalladhi bi Bakkata mubarakan. Nítorí pé Ọlọ́run fẹ́ fi sífà mubarak, ilé alálùbáríkà, ó fẹ́ fi ròyìn Maka. Ó àsáfà, ó gbàdálà mím bìbà bàkátà nígbà tó sọ pé makata.
Allah.
Nítorí pé ó fẹ́ fi mubarak ròyìn rẹ̀. Inna awwala baytin.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
Lalladhi
وهدى للعالمين.
Maka máa ka àwọn nǹkan tó lọ́n pè ní àlùbáríkà nìyẹn. Maka ìlú àlùbáríkà ni. Ìlú lè jẹ́ ìlú àlùbáríkà. Ìlú ó lè jẹ́ ìlú àlùbáríkà. Inú Súrátù Ali Imran bákan náà. Wa hadha kitabun anzalnahu mubarakun musaddiqun alladhi bayna yadayhi walitundhira ummal qura. Verse 92. Wa hadha kitabun anzalnahu mubarakun.
وهذا كتاب أنزلناه مبارك.
Anzalnahu mubarakun.
أنزلناه مبارك.
Suratul An'am, Suratul An'am, verse 92. Wa hadha kitabun anzalnahu mubarakun musaddiqun alladhi bayna yadayhi walitundhira ummal qura wa man hawlaha.
وهذا كتاب أنزلناه مبارك مصدق الذي بين يديه ولتنذر أم القرى ومن حولها والذين يؤمنون بالآخرة يؤمنون به وهم على صلاتهم يحافظون.
Wa hadha kitabun mubarak. Tírà tí mo sọ, tírà yìí, Allah. Anzalnahu mubarakun. Tírà àlùbáríkà ni.
Ìlú àlùbáríkà, ìwé àlùbáríkà, ó di mélòó? Ẹtí wọ́n wọnú Súrátù An'am bákan náà. Wa hadha kitabun anzalnahu mubarakun fattabi'uhu wattaqu la'allakum turhamun, 155. Tíra yìí, tíra àlùbáríkà yìí, ẹ máa wo yọ ọ̀nà tó lọ́n gbà fún Kùránì ní àlùbáríkà. Nípa sọ ní Suratul A'raf verse 157. Inna rabbakumullahu alladhi khalaqa as-samawati wal arda fi sittati ayyamin thumma istawa 'ala al-'arshi yughshi al-layla an-nahara yatlubuhu hasisan wash-shamsa wal-qamara wan-nujuma musakhkharatin bi amrihi ala lahul khalqu wal-amru
تبارك الله رب العالمين.
Ìlú àlùbáríkà, tíra àlùbáríkà, ìwà ń sọ ọ̀rọ̀ bọ̀, ó ní Ọlọ́run ọba yìí ni allazi khalaqa samawati wal arda, ọba tó dá wọn sánmà tó dálẹ̀, fi sittati ayami, ní àárín ìgbà 6, ayami laysa bi days, period, period ní ayyam, in the period.
نعم.
Summastawa ala al-arshi, ọba àní ó wà ó kẹ̀gùn ọlá rẹ̀ sórí ìtẹ́ rẹ̀. Yughshi layla nahara, a máa fi òru bu ọ̀sán mọ́lẹ̀. Yatlubuhu hasisan wàṣàmúsà wal qamar, àmọ́ wọn bàṣẹ́ fúnra wọn, wàṣàmúsà àtòrùn, wal qamara àtòṣùpá, wan nujuma àtàwọn ìràwọ̀. Musakhkharatin bi amrihi, agbára rẹ̀, àṣẹ rẹ̀ ló fi gbé dúró, ló fi jẹ wọ́n nípa pé kí wọ́n máa ṣiṣẹ́ fẹ̀yìn èèyàn. Òun ràn kó tutù mọ́ bá pa yín, òṣùpá ó dé lálẹ́ kẹ́ fi lè ríran. Àwọn ìràwọ̀ wà fún àwọn tí wọ́n navigate, fún àwọn astrologers láti lè máa mọ̀ ìgbà báyìí lójò ó rọ̀, ìgbà báyìí lẹ́ẹ̀rùn ó dé, gbogbo ẹ̀ ká lè máa mọ̀ bí tá à ń lọ lórí òòrùn. Àwọn tó máa ń travel pẹ̀lú ship, àwọn vessels, wa alamati wa bin najmi hum yahtadun. Ìràwọ̀ yẹn náà wọ́n fi navigate, wọ́n fi mọ ibi tí wọ́n lọ. Ọlọ́run gbogbo ẹ̀ mo subdue ẹ̀, musakharati, subjected to you human being. Ala lahul khalqu wal amru, àtẹ̀dá àti kẹ́dà ṣe tí mo fẹ́ kẹ́dà ṣe, Ọlọ́run lọ́wọ́ mi ló wà. Tabarakallahu
رب العالمين.
Tí mubaraku àlùbáríkà àbí báràkà àlùbáríkà gangan tó bá jẹ́ pé Ọlọ́run ní ń bẹ ní Maka, ní ń bẹ ní Kùránì, tabarakallahu. That means tabarakallahu, the giver of àlùbáríkà lọ́lọ́run tọ́lọ̀ sọ̀nù.
نعم.
Tabarakallah, the giver of àlùbáríkà, ẹni kan lè fún ìlà àlùbáríkà fọlọ́.
الله.
Tabarakallahu
رب العالمين. تبارك الله رب العالمين. تبارك الله رب العالمين.
Ọlọ́run tó wá ń sọ̀rọ̀ àlùbáríkà nínú Suratul A'rafi verse 96. Law anna ahlal qura amanu wattaqaw lafatahna alayhim barakatin minas samai wal ardi walakin kadhabu fa akhadhnahum bima kanu yaksibun.
ولو أن أهل القرى
Àwọn ará ìlú Mẹ́kà, al-qura.
نعم.
Bil ma'rifa, al-qura. Àwọn ará Mẹ́kà. Law anna ahlal qura, tó ẹ̀kọ́ àwọn ará Mẹ́kà, amanu wattaqaw, tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó tún bẹ̀rù Ọlọ́run ní.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Á ní kí àlùbáríkà kó máa rọ̀jò, kó tún máa wù láti ilẹ̀, yóò máa rọ̀jò láti sánmọ̀, yóò tún máa wù láti ilẹ̀. Walakin kazzabu, ṣùgbọ́n kùrọ́ ni wọ́n. Fa'akhadnahum bima kanu yaksibun, iṣẹ́ ọwọ́ wọn la fi gbá wọn mú, la fi jẹ wọ́n níyà. Ọlọ́run tó ń sọ fún Ànábì wa Muhammad ní orí ọ̀rọ̀ àlùbáríkà, ló ká lọ díẹ̀ mbẹ́ ni nítorí dẹ́kun tó fi dá parí wá sí lánàá. Nínú sọ fún Ànábì wa Muhammad nínú Suratul A'raf, wa awrasna al-qawma alladhina وأورثنا القوم الذين كانوا يستضعفون مشارق الأرض ومغاربها التي باركنا فيها وتمت كلمات ربك الحسنى على بني إسرائيل بما صبروا ودمرنا ما كان يصنع فرعون وقومه وما كانوا يعرشون.
وأورثنا
Àwọn ìjọ àwọn Israelite tí Fìràwọ̀nà fi ìyà jẹ, tó sọ wọ́n dọ̀lẹ, tó sọ wọ́n dẹrú. Ọlọ́run ní ìgbà tó wù àwọn Ọlọ́run, أورثنا القوم الذين كانوا يستضعفون مشارق الأرض.
فيها.
Àwọn ìlú tẹ́lẹ̀ Ọlọ́run tí mo fi àlùbáríkà mi tí mo fi lọ fi kalẹ̀. Àbá nínú ọ̀rọ̀ àlùbáríkà yìí, insha Allah lọ́la á tún bẹ̀rẹ̀ sí ní sọ nínú àlùbáríkà. Tabaraka allazi biyadihi al-mulk. Ọlọ́run alọ́wọ́ òun ló wà. La ilaha illallah.
محمد رسول الله.
Àwọn àgbàlagbà wọ́n ní níní owó ẹ̀dá kò ká agbára. Àìní owó ẹ̀dá kò ká agbára. Níní owó ẹ̀dá kò ká agbára. Àìní owó ẹ̀dá kò ká agbára. Níbi tálágbára gbé ń ṣiṣẹ́
tó ń ṣe wàhálà, àrọ̀ tí ó lè dìde, ọ̀sìn máa rí ṣe. Níní owó ẹ̀dá kò ká agbára, àìní owó ẹ̀dá kò ká agbára. Níbi tálágbára gbé ń ṣiṣẹ́ tó ṣe wàhálà, àrọ̀ tí ò lè dìde, àsì máa rí ṣe.
Ọlọ́run ní máa ń dára bẹ́ẹ̀. Gẹ́gẹ́ àlùbáríkà nìyẹn. Òun ní máa ń sẹpẹ́rẹ́tì ìdẹ̀ra àti ìnira. Àlùbáríkà yìí.
Na'am.
Tó bí jẹ́ pé àwọn àgbàlagbà tó bá ní Ọlọ́run bí lágbàá wọ́n tàrí tẹ́wọ́ ni. Nínú ìkáyà, wọ́n lọ ṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì ò tẹ̀ báyìí fún nǹkan kan rí.
Sallallahu alaihi wasallam.
Gbogbo nǹkan máa ń tẹ̀ bá Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Walau kana hadha al-hikaya isra'iliyya fihi hikmatun baligha. Wa idha ataytum ila ahli tasawuf, ahli al-ishara, lafassara allazi kana indakum ghayru tafhim aw ghayru mafhum. Ìdí mo fẹ́ sọ yìí, ìtàn yẹn, a kà àwọn àgbàlagbà máa sọ ni, ààrí fi múlẹ̀ pé ibi báyìí ló ti wá. Ọ̀tọ̀ ní onílàákà inú. Bẹ́ẹ̀ ṣe bá dàrú lónìí, àbíjẹ́ ìbádọ́dọ̀ àwọn tẹ̀sùn àwọn yanjú ẹ̀ fún yín sí ni. Èmi ló sì yanjú ẹ̀ ní.
Insha Allah.
Bàtà náà fi ṣe Isra wal Miraj. Ń lọ, wọ́n ní gbogbo ẹni tó rí pátápátá àti gbogbo tó rí, gbogbo tó pàdé ẹ̀ ní foríbalẹ̀ fún. Wọ́n ló bá rí ọkùnrin kan, wá foríbalẹ̀, ó kàn tó ṣe báyìí. Ànábì wa ń bèèrè lọ Jibril pé, "Tálẹ́ lẹ́yìn?" Ó ní èmi Muhammad.
Sallallahu alaihi
wasallam. Ó foríbalẹ̀ fún mi. Àwọn ní Jibril wá sọ fún Ànábì pé, "Haza albarka."
Allahu akbar.
Nǹkan ní jẹ́ àlùbáríkà nù. Òun ní bẹ lára, òun ní bẹ lára kíní tí kíní fi jẹ́ kíní, òun ní bẹ lára kíní tí kíní fi jẹ́ kíní.
Allahu akbar.
Wọ́n náà Ànábì wá padà lọ.
Sallallahu alaihi wasallam.
Wọ́n náà lọ́wọ́ sọ fún Ànábì pé ẹnikẹ́ni, èmi èyí tẹ̀fẹ́ nìkan kan, àfi kí gbogbo nǹkan tẹ̀ fún mi.
La ilaha illallah.
Wọ́n náà Ànábì wá ṣe báyìí fún. Bàtà Ànábì ṣe bẹ́ẹ̀ fún, òun náà kan ṣe bẹ́ẹ̀ fún Ànábì wá dì mọ́ra wọn. Nǹkan tí ń ṣẹlẹ̀ ni pé àlùbáríkà àtànẹ́bì nǹkan kan náà ni. Àlùbáríkà ó máa jẹ́ àlùbáríkà as an entity. Kálùbáríkà tó wá dára èèyàn, tó bá dára èèyàn wà ní tọ̀hún jẹ́ Mubarak. Mímú mímú Muhammad yíyá ni. Kò lè dára ẹnìkan àfi kó gbára Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
You copy?
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Allahu Akbar. Biyadihi al-mulk. Ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wà. Ẹ wo ohun tó rọrùn jù Lọ́dọ̀ mi, my own thinking, èyí tó lè rọrùn jù bẹ́ẹ̀ lọ́gbọ́dọ̀ wà, but lọ́dọ̀ mi, n tó fẹ́ rọrùn jù tọ́mì yẹn wọ́n ń ṣe ní kókó wájú dé kó lajú. Very simple. Ẹ máa ṣe without sweat. Ìyẹn ò tí ẹ nígbà fóun ṣe ní wọn pàdé yóò máa lajú dé àgbèrè náà yẹn ní kankan.
Na'am.
Ó rọrùn ju mímí sínú mímí síta lọ. Ok, ọkàn mi sọ pé kíyàn gbọ́rọ̀ ó rọrùn jù yíò lọ, torí effort àti gbọ́rọ̀ yẹn kò tún wá látọ̀dọ̀ ẹ etí kan lálẹ́ yẹn nìkan nìkan sọ̀rọ̀ wọ́n kàn gbọ́ ni. Tẹ̀lé bó ṣe rọrùn tó ní tólúwa mi bá seize ẹ̀, kò sí tó lè rí tẹ̀.
La ilaha illallah.
Ìkàtí jẹ́ múlùkù nìyẹn tó níbi ìyá tì ọwọ́ mi ló wà. Kábùdàtù.
Na'am.
Kábùdàtù kàdùkábà kábì kàbùdà ọ̀lá. Ọlọ́run ni mo ti seize ẹ̀, ọwọ́ mi ló wà. Mami dábàá tí ilé wa áàbùsùn mi náà jẹ́ àjà. Gbogbo ẹ̀dá, Ọlọ́run ní the folklore of every being, ọwọ́ mi ló wà. Folklore ní that part of the brain táwọn fi ń decide pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ jókòó, mo fẹ́ dìde, mo fẹ́ ṣe kí. Tẹ́lẹ̀ pé ní ọ̀dọ̀ àwọn ní àwọn alòlèṣára, àwọn oníṣúfí, tí n bá béèrè lọ́wọ́ tani ń béèrè lọ́wọ́ rẹ̀, Saheed bàbá mọ̀wọ́ ẹ̀ ṣú ẹnu kámẹ́rà o.
Na'am. Na'am.
Tabaraka allazi
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
kámẹ́rà.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Tí bá béèrè lọ́wọ́ bàbá ní pé bàbá ìwọ́dà nígbà dé mi.
Na'am.
Sọ́wọ́ ni bàbá ni.
Tọ́.
Ẹ tí ìrẹ́lá tí ò lọ́wọ́ rí.
Anakum Allah.
Wọ́n máa bẹ̀rẹ̀ èmi rè.
Èmi rèé ìgbáyà.
Ìwọ gangan náà ń béèrè ìgbáyà rẹ kọ́. Who are you?
Tọ́.
Kò mọ̀.
Na'am.
Abani mini aina mini aina ibtida'i.
من
Thumma ila aina intihahi. Ami wujudi ila fanahi. Ami fanahi ila wujudi. Araitu min zulmatin li ukhra. Fama amami wa ma warai. Li ayyi amrin hazihi layali. Ta ló mọ̀ mí?
من أين من أين يا ابتدائي؟
Wọ́n fi yá sí.
من أين من أين ابتدائي؟ ثم إلى أين انتهائي؟ ثم إلى أين انتهائي؟ أم الفناء وجودي إلى الفناء؟ أم الفناء إلى الوجود؟ خرجت من ظلمة الأخرى وما أمامي وما ورائي.
Táni ìwọ gangan fún rẹ̀? Sẹ́nà Alì.
كرم الله وجهه.
Wọ́n gbà tí wọ́n rí pé bó ṣe kọ́ lágbára, àwọn àfáà wa mú wálẹ̀, wọ́n ra ẹmọ̀ tí ẹ bá lọ lè tan ná afẹ́tàn bọ́ọ̀bù ká lọ lè tan láti fi transformer, bọ́ọ̀bù yóò explode. Yóò ní àwọn step down yóò fi débi mítà, voltage yóò wọbẹ̀, yóò fi ṣe déédéé pé tá a bá tan náà kò ní blow ẹ̀.
Na'am.
Gẹ́gẹ́dẹ̀ ní tí sẹ́ni Alì gangan tó kọ́ gangan, tí ẹ bá plug iná síbẹ̀ yóò kàn blow ni. Àwọn àfáà wa mú wálẹ̀, wọ́n ní ra'aytu rabbi bi ayni
قلبي وقلت لا شك أنت أنت.
Iṣẹ́ dáàlì sọ pé ra'aytu rabbi bi ayni rabbi.
Na'am.
Fakultu la shakka. Fakultu la shakka anta anta. Fakultu la shakka anta. Ra'aytu rabbi bi ayni rabbi.
رأيت
Ojú Ọlọ́run nìkan lè fi rọ́lọ́run bẹ́ẹ̀ ni àbá. Ó lè mọ́ra rẹ̀ àfi kó fojú Ọlọ́run wóra rẹ̀.
Na'am.
Tó bá fojú ẹ bí wọ́n ti rí, ó lè rí nǹkan kan.
La ilaha.
Tó máa rí ni ntí antal amil ajazaduka al amil amhir al mahmul. Tí ràkúnmí bá ń kọjá lọ tó wá ṣubú tó kú, tó ṣubú lulẹ̀, á ní ràkúnmí yìí ti kú. Ràkúnmí lóru ẹ̀mí ni abẹ́mi lóru ràkúnmí. Ẹrù tí yẹn bá jálẹ̀ ní máa ń ṣubú. Sí ẹ̀mí wá lóru ràkúnmí ni àbí ràkúnmí lóru ẹ̀mí? Tó bá jẹ́ pé ràkúnmí lóru ẹ̀mí, kò jẹ́ kí ràkúnmí kú kó ṣubú, ó jẹ́ kóhun sì máa lọ ni. Ṣùgbọ́n tó yẹ pé ẹ̀mí ní irú ràkúnmí, ó já lóru èyí táwa ń pè ní ràkúnmí yẹn, ó jálẹ̀, ràkúnmí ń lọ, ràkúnmí ń lọ tiẹ̀ kò ṣubú.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ náà lẹ̀mí tó máa béèrè lọ́wọ́ èèyàn pé kí ni ìwọ, tó máa béèrè lọ́dọ̀ àwọn ní anatomy, Kí léèyàn yóò máa sọ àwọn Mr. Niger D, ní tó bá ti lè ní, tó lè rìn, ní tó lè mí sínú mí síta, ní tó lè jẹ tí ó tún yà tí ó tún tọ̀, ní tí máa ń sùn, ní tí máa ń kú, tó lè kú, tó lè jí, ní tí ń gbọ́rọ̀, tí ń sọ àwọn all those things, Mr. Niger D, ní tí máa ń dàgbà, ní tó lè ní feelings, bó mú bó tútù mú tí máa ń da àmọ̀ yóò ní ẹ lèèyàn. Tẹ́ bá bèèrè lọ́dọ̀ àwọn psychologist pé kí ní jẹ́yàn, wọ́n ní tó mọ̀ bànújẹ́, tó mọ̀ dùnú.
Allahu Akbar.
Ní tí máa ń mọ pé inú ẹ̀ ń dùn, inú ẹ̀ ń bàjẹ́. Ẹ rí i pé wọ́n ti gbé kó pé kò jẹ́ mọ́, kò jẹ́ animal lásán mọ́, kò jẹ́ animal lásán mọ́. Ní tó ní choice, tó mọ ọ̀tún yàtọ̀ sósì, tó mọ dùnú àti ìbànújẹ́, ó mọ dáadáa àti tí ò dáa, tó mọ kà, tó mọ rere.
Allah.
Wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé yìí tó bá bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn onítẹ̀sùbá pé kí lè yàn, àfáà kí lè yàn ń béèrè lọ́wọ́ rẹ̀ náà.
Anakumullah.
Kí ni ọ́ gan? Antaman. Àìmọ́wa àìmọ́ra wa ni ló jẹ́ kí fìtínà wà láyé. Sufism solution to the world crisis, òun ni kọ́ńkàlùkù mọ́ rẹ̀. Nǹkan tí ń jẹ́ gbogbo àwọn school of thought, àwọn expert nípa pé ta lè yàn, psychologist ni, philosophers ni, àwọn anatomist ni, àwọn traditionalist ni, religious people, gbogbo wọn tó ń pèlè yẹn, selfishness ni wọ́n pèlè yẹn.
La ilaha illallah.
Onísúfì nìkan ló dún ló máa ti ń jẹ̀dá. Onísúfì ní sọ fún wa yìí pé ó lọ lè ṣe tẹ́rìbíyà. Tó bá ṣe tẹ́rìbíyà, tẹ́rìbíyà rẹ ní òwà jẹ́ kó mọ̀ pé La ilaha illallah.
Muhammadu Rasulullah
sallallahu alayhi wa sallam.
Am I divulging the secret of the people?
Anakumullah.
Kò sí problem. Súfì ní ó jẹ́ kó mọ̀ yí pé ìwọ kọ́, àbí ní ó jẹ́ kó mọ̀ pé ìwọ èyí ṣe ìwọ nìkan, kó tó jẹ́ ìwọ nìkan, ó kú kó yókù mọ́ra ni.
Allahu Akbar.
Onísúfì lórí all parts ló kálukú yòókù rí, parts ló kálukú yòókù rí. Ẹni bọ́lá ṣe pin jẹ́ bí màá sí ni Nàìjíríà ṣe àjagun. Àwọn ìlú kan for the past 12 years wọ́n jagun, Eritrea, Somalia, ogun tí àwọn pé pàtàkì jagun kò jẹ́ káàtì ẹ̀mọ́ nira, ìnira tí ń bá wọn, ó gbọ́dọ̀ kàwá náà bákan bó kàn wá bí ọkàn ẹ̀ mọ̀ wò. The whole world is a one family, just one person. Ma alikukum wala ba'thukum illa kanafsin wahida. Onísúfì nìkan ló jẹ́ ká mọ̀ pé the name tó ń kálukú wá ní àti kọ́lọ̀ tá a ní ká fi lè mọ dára wa mọ̀ ní ẹyọ ọ̀kan náà ní gbogbo wa.
Allahu
And that is the meaning of la ilaha illallah. Any other meaning to la ilaha illallah is even ẹ̀ṣẹ̀. Wa ilahukum ilahun wahid. Your Lord, your Lord, your Lord, your God, your Lord, your God is one. Nítorí sọ fún yín ni pé you also are one. Ntí ayé yẹn sọ nìyẹn. Ọlọ́run ò ní nìkan nìkan sọ fún òun lẹ́yọ̀ kan kò dún Ọlọ́run kẹ́kọ̀ọ́ Ọlọ́run ní 1 million. Kì í ṣe wọ́n fún ìṣe 1 million. Nítorí sọ fún wa pẹ̀lú pé òun jẹ́ ọ̀kan ní pé kẹ́yìn náà múra yín lẹ́yọ̀ kan. That is the reason tí la ilaha illallah àwọn ẹnìkan fi rinlẹ̀ ju tàwọn ẹnìkan lọ.
Na'am.
Ní wá la ilaha illallah kalima la ilaha illallah. Àwa ìyá ṣe 1 billion àti ìbẹ̀rẹ̀ kan. Because ẹni yẹn kò ní any selfish interest, kò ní any selfish desire, kò fẹ́ nǹkan kan. Alẹ́ Muhammad sallallahu alaihi wa sallam, la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. You are not a Muslim. You are not yet a mu'min. You are not yet a believer. O ti believe Ọlọ́run. Hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Àfi kó fẹ́ kọ́ mọ̀ ìyá rẹ̀ tó fẹ́ fúnra rẹ̀. This is the question. Is that the meaning of that hadith? Aye. Kó fẹ́ fọmọ ìyá rẹ̀ tó fẹ́ fúnra hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Kó fẹ́ fọmọ ìyá rẹ̀ tó fẹ́ fúnra rẹ̀. Tábí nǹkan yẹn bá jẹ́ ọ̀kan kọ́. Ìwọ orí nǹkan kan mọ́ kọ́.
Anakumullah.
That should be the first question.
Na'am.
Tábí nǹkan yẹn bá jẹ́ ọ̀kan kọ́.
La yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. You are not yet a Muslim until tó bá fẹ́ fọmọ ìyá rẹ̀. Ní tí wọ́n fẹ́ ní má fẹ́ mọ́jẹ́ fọmọ ìyá rẹ̀ mu nítorí wọn náà lóní.
La ilaha illallah.
Until tó bá rí pé tó bá bọ́ sọ́wọ́ ọmọ ìyá rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ náà ló bọ́ sí ló tó jẹ́ mùmínì.
Allah.
That is what Muhammad is saying.
Sallallahu alayhi wa sallam.
La yu'minu ahadukum hatta yuhibba. And with that, only paradigm for peace in the world. Nínú Súfì ní káwọn ọ̀tá mọ́pẹ́ tẹ́rbíà ní ayé ìgbà tí ó lè tí tẹ́rbíà yẹn lè kọ́ tó lo wùsùl. Wọ́n lọ lè wá ẹnìkan tó jẹ́ pé bóyá àwọ̀ àti ẹ̀ bẹ́ẹ̀ mọ́ra yín dáadáa. Wọ́n wà ní kẹ́ni yẹn ní sùúrù, ìyẹn ti wùsùl tiẹ̀, wọ́n wà ní kí kó lu ẹni yẹn ní blálà. Wọn ò ní tìgbà kó wùsùl àti pé ipa blálà yẹn lára ẹni yẹn ó tún hàn lára tiẹ̀ náà. Wọ́n á ní ó ti wùsùl. By that time yóò mọ̀ pé tó ń bá kíyàn lè kán ara àwọn òun dílé kan. Tó bá ṣèkà fún yóò lè padà rẹ̀, tó bá ṣèṣe dáadáa ara rẹ̀ á jẹ́ sáwọ́ ìsàn
Illa al-ihsan.
But kì í yé wa, kì í yé wa. The problem of wáàsí ṣíṣe wọn ni pé ibi tí ẹ bá ti sọ náà ní tí wọ́n ń dùn mọ́. Immediately tí ẹ bá ti step out of it, that's the end. La ilaha illallah Muhammadu
Rasulullah sallallahu alayhi wa sallam.
Nínú àdìsí ní ọ̀rọ̀ tá lẹ́bi sọ kẹ́yìn, ó pa àwọn àlùmọ̀ ẹ̀rọ lè mọ́ Ọlọ́run yẹn yọ kan ni, ẹ̀sìn yẹn yọ kan ni, tíra yẹn yọ kan ni, ẹ̀yin náà yọ kan ni, ẹyọ kan dà, ẹyọ kan ò sí mọ́, ó pín pátápátá ni. Kódà láàrin ẹnìkan tó ń pè tó ń náà sọ pé èmi nìkan, fún láàrin ara ẹ̀kan náà ó tún pọ̀ jura wọn lọ.
Allahu akbar.
Kàkà ká tún ìbá mọ iye effort táwọn èèyàn tá máa ń ná sí ara, tá a bá ná a very minute percent of that láti fi tún ẹ̀mí ara wa ṣe ni, á gbádùn ayé yóò rọrùn púpọ̀, á gbádùn ayé yóò rọrùn púpọ̀. Ní sọ fẹ́ nìkan ní àná ní àbónìta jáde tí mo jáde, the most expensive room in the world láti sùn, Las Vegas ló wà, hotel room.
Na'am.
$246,000 a night. Gbogbo ẹ̀ tó bá sun irú ẹ̀ náà lè wà jẹ́ nù. Wàláhì ìṣèpè kò sáyà jẹ́ nù ẹ̀kọ́ náà.
Na'am.
Kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí oorun ló fẹ́ sùn náà, àwọn èèyàn ń jìyà. Ara ẹnìkan ló rẹ tó bá ti rí ara ẹnìkan wàláhì wọ̀ náà. Ní ìṣẹ̀lẹ̀ o, àyà Kùránì pọ̀ rẹpẹtẹ tó sọ pa áwà. Wa man khafa maqama rabbihi wa naha nafsa 'anil hawa fa innal jannata wa man khafa
maqama rabbihi.
Wa man bakhila wastakbara. Ẹ bá ń wá wa man khafa maqama rabbihi wa naha nafsa najmi àbí kìíní kan. Wa naha nafsa 'anil hawa fa innal jannata hiya al-ma'wa. Wa man tagha wa athara al-hayata ad-dunya fa innal jahima hiya al-ma'wa. Wa man tagha, ẹ tó bá tayọ àlà, wa athara al-hayata ad-dunya, tó wá prefer the life of the world, fa innal jahima hiya al-ma'wa. Yóò wọ ọ̀nà kọ́ iná nílé rẹ̀.
La ilaha illallah.
Kárọ̀rọ̀ wáyé òun gẹ̀nà kí ló pọ̀ tó bẹ́ẹ̀? Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Anakumullah.
Wa man tagha wa athara al-hayata ad-dunya fa innal jahima hiya al-ma'wa.